Ẹnì tó sí kiri, ẹnì tó ní ìlú láàrin gbogbo wa ní lọ́yà láàrin ẹbí wa.
Ẹ jọ̀ọ́, àwọn tí a bá fẹ́ fi owó sínú àpò báǹkì Heritage Bank, 6003194 257, ẹ bá Síkírù Adéwọ̀yè lórí ẹ̀. Heritage Bank, ibẹ̀ náà la lè fowó sí.
Ọjọ́ ẹ má ti ètò tẹ̀ bẹ̀rẹ̀ ní o. Gbogbo àwọn táwọn ti ń lọ sáwọn náà ò ní ní kàkàkàtà kó. Ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Lọ́ra yé.
You see your grandma? Ijó wà lára ẹ̀.
Síkírù ló ní àwọn ìlọ.